Ọlọ́run ọba òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lókùngbà tí àwọn náà ń sì ń bẹ ní òní. Abẹ́ àrùn kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ọdẹ àlùkìyámà. Ẹ̀yin mùsùlùmí, èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórílẹ̀‐èdè wa yìí nípa ẹ̀ṣẹ̀ lóríṣiríṣi àìmọye, Ọlọ́run ọba ti ṣàlàyé ní Al-Qur'ani mímọ́ nínú Suratu Rum àyà 41. Ọlọ́run ní ìwà àbàjẹ́, ìwà àbàjẹ́, ìwà ìdá, ìwà tó burú ó ti tàn lórí ilẹ̀ àti lórí omi, torí táwọn ọmọ Ádámà ń fọwọ́ ara wọn, tẹ́ ń fọwọ́ ara wọn tọ́ fà. Ọlọ́run ní àwọn à ń fìyà rẹ̀ jẹ wọ́n, à ń fìyà ìwà aburú wọn, à ń fi ń jẹ wọ́n díẹ̀ nínú aburú wọn, kìí ṣe gbogbo rẹ̀, kí wọ́n bá padà sọ́dọ̀, kí wọ́n bá kábàámọ̀, kí wọ́n bá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Àìmọye ẹ̀ṣẹ̀ ní tí ń lọ bíi ká mọ́lógún papọ̀ mọ́ Ọlọ́run ọba, ká máa sin Ọlọ́run ọba, ká máa sin nǹkan míì, ká máa lọ́dọ̀ bàbá aláwo, ká máa wádìí ní tí ó ṣẹlẹ̀ sí a tó tako ẹ̀kọ́ òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Bákan náà, ìṣekúṣe, sìná ó ti tàn ká. Àwọn kan ní ẹbá nínú Àbújá ń bì tí wọ́n ń jó ní hòhò hòhò, bọ́lọ́wọ́n bá ṣe dá wọn bẹ̀rẹ̀ ń jó. Eléyìí gan ó ti tó àkóbá ó léde yìí. Ọtí mímu láìmọye, àmútọ̀ ara, kọkùnrin ọmọ bákùnrin ẹgbẹ́ rẹ̀ ṣe, kóbìnrin náà mọ bóbìnrin ẹgbẹ́ rẹ̀ ṣe, olè jíjà, à ń gbéyàn, èèyàn wá di nǹkan tá a gbé bí ẹni gbówó, tí wọ́n bá wá jíyàn gbé tán, àfi tí wọ́n bá sanwó kí wọ́n tó rí gbà. Àwọn tí wọ́n ń dáná wọ́n lọ kánrin ẹ̀gúnjẹ, eléyìí kò ló ń kà, irọ́ pípa, à ń bínú ẹni, ká máa sọ̀rọ̀ ẹni lẹ́yìn, gbogbo eléyìí kọ́ ń ṣẹlẹ̀. Ọlọ́run ọba ní ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ ìní ń fà tí ń fi ààrẹ jẹ wá, ńlọkàn ò fi balẹ̀, ọkàn ò sì ní balẹ̀ àyàfi tá a bá túbá, tá a bá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ní ǹjẹ́ ẹ̀ mọ̀ wípé ní àwọn àjọ kan ti wá kẹ́yìn tó wà lórí ilẹ̀, àwọn àjọ Fìràhùn àtàwọn tí wọ́n kó tó kàn wọ́n náà. Ọlọ́run ní wọ́n takò lànà Ọlọ́run ọba, Ọlọ́run wá fìyà jẹ wọ́n. Ọlọ́run ọba alágbára ni. Bákan náà, ó tún wáyé ní àwọn Fíráúnà àtàwọn tí wọ́n síwájú wọn náà, táwọn náà takò Ọlọ́run ọba. Ọlọ́run pa wọn run, fa àlàkanáhùn, Ọlọ́run wá pa gbogbo wọn run torí ẹ̀ṣẹ̀ wọn. Ẹ̀yin mùsùlùmí, ó yẹ ká lè túbá, ká tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba fún gbogbo ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀, pàápàá jùlọ nínú oṣù tá a wà yìí, oṣù tó mọ́, oṣù tí Ọlọ́run ọba tí ń retí ká tọrọ àforíjì kó sì foríjì gbogbo wa. Àwọn tí ń darí wa kí wọ́n lọ rí dájú mọ́ ìpè ní Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga yóò bí wọ́n léèrè nípa tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, nípa tí ń ṣẹlẹ̀. Kéèyàn má lè rìn ìrìn àjò láti lọ Àbújá lọ sí Kaduna lọ́sàn-án gan, ó burú tó pọ̀, ó burú tó pọ̀. N tí ń sì ń fa àìṣe dọ́gbadọ́gba, ìyànjẹ àtàwọn ẹ̀ṣẹ̀ tá a kà á lẹ̀lẹ̀. Torí náà, àtàwa àtàwọn àti gbogbo àwa tá à ń ṣẹ̀, kárí pé ní atọrọ àforíjì tó kún, pàápàá jùlọ nínú oṣù tàwa yìí. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́sá ìforí ẹ̀ṣẹ̀ wa jù wá. À ń bẹ gbogbo àwọn tí wọ́n bá ní ròǹgbà tó dáa sólédè wa yìí, kọ́lọ́run ọba kó ràn wọ́n lọ́wọ́. Àwọn tí wọ́n ń ronú aburú sí a nínú àwọn olórí àtàwọn mẹ̀kúnnù, àtàrà alẹ́, àtàrà àta, à ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́sá ìdáníyàn padà fún wọn, aburú wọn kó dá padà sórí wọn, kó wá ṣe dáadáa fún gbogbo wa, kó wá gbẹ̀mí wa nínú yọ̀ǹda rẹ̀ àti ìtẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
We give thanks to Almighty Allah